Àjọkẹ́.
Aláyọ̀fẹ́ ọmọ Adéyẹmí.
Ìwọ lẹni tí mo yàn látọ̀run wá sáyé. Mo máa ti rẹ́ ní bá mi, ayọ̀ mi ó ṣeun.
Ìjọ mo ti dáhùn ẹ mọ̀ láyọ̀ mi ti kún kẹ́kẹ́.
Ìfẹ́ mi.
Tó bá wọnú ojú mi wò, ìfẹ́ ló kún fún. I love you torí mi tọrùn, ìfẹ́ wa ò ní ìṣá rárá.
Ìfẹ́, ìfẹ́ ọkàn mi.
Èmi náà ń fẹ́ ìfẹ́ ayọ̀ mi.
Ó ti fìfẹ́ sáyé mi dọ̀tun.
Torí pé wọ́n lè ní mi ọ̀la.
Pápá fún alábàárò mi.
Kíkú kí ikú kan má ṣe yà wá o.
Ìfẹ́ ayọ̀ mi, alábàárìn mi, àná mi, èní, òní mi, ọ̀la, ẹni fi ìfẹ́ sáyé mi dọ̀tun.
Irú ẹ̀sọ̀ wọn láwùjọ ẹ̀dá bá ní mo jẹ́ ẹ̀fọ́ lórí ọ̀rọ̀ ẹ kó tún tẹ̀ bá sí wa láì máa jẹ́.